Àṣírí ẹni tó ya fọ́tò Nkechi Blessing eyín nílé gym, àṣírí rẹ̀ mà ti tú. Bó láṣírí rẹ̀ ti tú àti pé ta ló tàṣírí rẹ̀? Gbogbo yín náà lẹ mọ̀ pé láti bí ọ̀sẹ̀ kan bíi sẹ́yìn ní fọ́tò Nkechi Blessing ló ti ń tàn káàkiri níkànnì ayélujára, nígbà tí ẹnìkan tó ya fọ́tò rẹ̀ eyín ní ibi tó ti lọ ṣeré ìdárayá tó ti fẹ́ jẹ́ pé kínní, ṣùgbọ́n ká gangan ló tàṣírí ẹni tó ya fọ́tò Nkechi Blessing? Kò ṣẹ́nìkan bí ó ṣe yí pé Àǹtí Lizzy Anjorin ló bọ́ síkànnì ayélujára o, ló wá tú àṣírí pé ṣé ẹ rí fọ́tò Nkechi Blessing tó ń tàn káàkiri níkànnì ayélujára? Ó ní Ìyábọ̀ Òjó ló rán yàn pé kí wọ́n lọ ya fọ́tò Nkechi Blessing. Ìyábọ̀ Òjó rán yàn, bó ló ṣe papọ̀ mọ́ra wọn? Tẹ́ ẹ bá sì gbàgbé, bókẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, Ìyábọ̀ Òjó ó wà nílùú Canada níbi tó ti lọ sọ lọ́jọ̀jọ̀ ọmọ. Bó ló sì wá jẹ́ pé Ìyábọ̀ Òjó ló rán èèyàn pé kí wọ́n lọ ya fọ́tò Nkechi Blessing eyín onílé gym? Ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́ wa, sọpọlọ wà níbi tí ní Àǹtí Lizzy sọ yìí. Èmi ò sọ pé Àǹtí Lizzy ò lọ́pọlọ o, kẹ́ ẹ mọ́tò lọ sí wàá gbọ́ o. Èmi ni mo fẹ́ kẹ́ ẹ lọ sí ìkànnì ayélujára, ẹ gbọ́, sáà lè sọ yìí pé Ìyábọ̀ Òjó ló rán èèyàn kí wọ́n lọ ya fọ́tò Nkechi Blessing níbi tí ó ti ń ṣeré ìdárayá? Èmi ò mọ̀ o. Ẹ̀yin olólùfẹ́, ó yá, ẹ share fídíò, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ wá sọ ìròyìn.